Bàbá bàbá nawọ́ agbára o. Ogun ti dé, nawọ́ agbára. Bàbá nawọ́ agbára o. Ọlọ́run àwa lọ́wọ́ coronavirus. Láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí o. Ọlọ́run dákun gbà wá o. Àjàkálẹ̀ àrùn. Olórí lọ́sẹ̀ tàbí ọmọ ẹ̀yìn o. Ọlọ́run tó ń fìyà jẹ wá lórílẹ̀‐èdè. Gbà wá. Ọlọ́run dákun bójú wọlẹ̀ kó wá gbà wá lọ́wọ́ coronavirus o. Bàbá nawọ́ agbára o. Gbà wá lọ́wọ́ coronavirus. Ọ̀rọ̀ rẹ ló sọ nínú ìwé mímọ́ o. Búburú kankan ní ṣubú lù wá o. Àrùnkárùn kì yóò súnmọ́ ilé wa. Ọlọ́run dákun bójú wọlẹ̀ tí ọ̀rọ̀ rẹ gbà wá lọ́wọ́ coronavirus. Coronavirus tó lè sọ bàbá dọ̀tá ọmọ, tó lè ṣaya dọ̀tá ọkọ o. Olódùmarè bójú wọlẹ̀ gbà wá lọ́wọ́ ìjì búburú yìí o. Bàbá nawọ́ agbára, gbà wá lọ́wọ́ coronavirus.
Igbo bụ Igbo, ekele m unu. Chukwu biko zọpụta anyị na atụmatụ ọrịa nke a a na-akpọ coronavirus. Mere anyị ebere, kwụsị ọrịa nke a na-egbu mmadụ niile dịka ọ na-egbu ọkụkọ n'ala Naịjirịa mana n'obodo niile ndị n'ụwa gbaa gburugburu. Chukwu biko zọọ anyị o.
Gbà wá lọ́wọ́ coronavirus.
'Yan uwana Hausawa, mun roki Allah Ubangiji abin da ake bukata kan maganan coronavirus. Allah ya kiyaye mu, ya kiyaye mu da wanda muka sani da wanda ba mu sani ba. In kuma Allah, in kuma laifi ne yawa Allah, da Allah Ubangiji ka yafe mana, da Allah, da wanda muka sani da wanda ba mu sani ba.
Bàbá nawọ́ agbára o, gbà wá lọ́wọ́ coronavirus. Bàtí jìyà yẹ́yìn bá ń jà lórí ogun àti ilẹ̀. Ààbò kan bẹ́ẹ̀ tí ó dájú lọ́dọ̀ Olùgbàlà wa. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Lọ́gá ọkọ̀ tí wù kí jìnnà lẹ́tọ̀ yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Ààbò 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 rẹ o bàbá, nílé lóko lọ́nà odò dàbò rẹ bò wá o. Nílé lóko lọ́nà odò dàbò rẹ bò wá